Kòkó bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Wọ́n yà kó ọ lẹ́rú lẹ́ẹ̀kejì. Wọ́n bá sì ti kó ọ lẹ́rú, wọ́n bá yá gbé ẹgbẹ́ orí omi Bàdágìrì kan já, ló bá di gbére.
Ó di gbére.
Oh, no, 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 take it easy. Ọmọ tó ṣẹlẹ̀, má jẹ́ ká ṣe anything. Let's take it slow and steady. Wọ́n ò tiẹ̀ ṣe sí kò tiẹ̀ lọ. Mi mọ́ náà, ó tiẹ̀ mọ̀ bóyá gan bóyá fífọ̀ ló máa jẹ́ kó wá lọ bí ọmọkùnrin ẹni tí ò bí ọmọ.
This is the second time I this time out. She be like what is sitting on me. Láti ṣe ní láti ṣe.
Oh, no, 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 take it easy. Ọmọ tó ṣẹlẹ̀, má jẹ́ ká ṣe anything. Let's take it slow and steady.
Yeah, come on.
Listen, yà lọ sí bedroom.
Yeah, sorry.
Oya.
Lele.
Ẹlẹ́yìn ni o.
Yeah.
Láti kwaṣọ ẹ, kwaṣọ ẹ, kwaṣọ ẹ, come on.
Ó ti wà lára mi.
What? So it's true after all. Nínú ilé tèmi. Woman, where is your sense of morality? Ìwọ gbé ọkùnrin wá sínú ilé mi.
Tìmílẹ́yìn.
Wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀.
Let me explain.
Àpò ayé tí wọ́n tiẹ̀ ti bàjẹ́ náà.
Let me explain. Plumber ó ní
Plumber, electrician.
Electrician, no, engineer.
Okay. Wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀.
Ọmọ tó ṣẹlẹ̀ ni pé.
Fine. O ti kú tiẹ̀ o, wọ́n tiẹ̀ ti kú, gbàgbé ẹ̀. Ìwọ. Ayé wọ́n ti bà.
Ìwọ.
Mo fẹ́ sábà.
Mo dáhùn, kí ni màá mú? Kí ni kí n gbé owó? Mo tó kọjá lè dání mọ́.
Olè, olè, olè. Wọ́n ọwọ́ bá olè.
Mo kú o. Tèmi bá mi. Mo dáhùn. Mo dáhùn. Mo kú o. Dáhùn, kí ni màá mú? Kí ni kí n gbé owó? Mo tó kọjá lè dání mọ́. My God.
Olè, olè.
Mo ṣe ṣìnà dáhùn. Mo ṣe ṣìnà dáhùn.
Màá mú ẹ lẹ́nu, mo ti ń ṣe tipẹ́.
Ṣìnà. Mo ti ṣe ṣìnà dáhùn. Ó ti bù mí lọ́wọ́. Ṣìnà ò lè rí.
Bọ́sẹ̀, bí Kọ́lá ṣe ń kúrò báyìí ni mo ṣe ń pè ẹ́ yìí. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ah, guess what? Owó ti bà. Ah, lémi tí mo ti calculate ovulation period mi, kò sí bó ṣe fẹ́ ṣe. Ah, ṣé mo kọ́ àwọn ọkùnrin máa ń rò pé àwọn gbọ́n? Ìwọ náà bá mi gbàdúrà o. Ah, kó click ni o. Kó click ni. Ó dá wọn lóhùn jàre. Òun lòún gbọ́n, èmi lèmi gan. Ó ṣe jàre. Ṣe kìíní kí obìnrin tó padà dé.
Ẹ káàsán. Ẹ kújọ́ mẹ́ta.
Àlàáfíà ni.
Ọjà àlàáfíà dáadáa ni. Mo ní sáré yọjú sí ọ nípò àwọn nǹkan tí mo gbé wá ní. Àwọn nǹkan ìbílẹ̀, gbogbo oríṣiríṣi àwọn nǹkan ìbílẹ̀ la fi ṣe bí ìyá wa ṣe fi lé wa lọ́wọ́ láyé John tó ń ṣiṣẹ́. Tọ́pẹ́ leléyìí o, wọ́n gbàgbé o, kó rántí kó fún o, kó sì mẹ́sì kó rí dájú pé ó ń lò dáadáa o, kó jí pọ̀ dáadáa kó máa lò ó. Sọmọ pé mi ọ̀dọ̀ ìyá ìyá wa mo gbé, ó jẹ́ kí n lójútùú gbogbo òdì àwọn nǹkan bí ìyá wa yìí ṣe máa ṣe láyé John. Calf liver wà ń bẹ̀, ìgbé olive wà ń bẹ̀, ginger wà ń bẹ̀, ìbẹ́pẹ ó wà nú ẹ̀. Bí màmá wa ṣe fi lé wa lọ́wọ́, iṣẹ́ oṣù tó jẹ́ fún wa lọ́dún láàrẹ̀ ìrìn àjò lọ́dún tí ẹnì yìí ọjọ́ kẹta ní kẹta ó máa lò ó. Eléyìí ọ̀sọ̀ọ̀sẹ̀, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀.
Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀.
Ọlọ́run jọ̀ọ́ jẹ́.
Ẹ ṣeun, mo dúpẹ́ àǹtí mi. Ẹ ṣé, mo dúpẹ́.
Oríṣiríṣi èròjà ó pé sínú ẹ̀, dídájú pé ìlú wọn fi tolóyìnbó ṣe o.
Àbọ̀ ọmọ èèyàn dúdú lèmi náà màá lò ó.
Àjọ rẹ́rìn ayọ̀ láìpẹ́ láì jìnnà, èmi náà ó gbégélé ayọ̀ wálé.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ sì já wọlé. Àǹtí mi, ẹ wọlé kẹ́ ẹ jẹun.
Mo ti ń lọ, mò ń kánjú.
Ó dà, ẹ má yìí lọ, ẹ dúró, ẹ dúró, ń bọ̀. Ṣe ṣòwò mọ́tò, ẹ má bínú. Ẹ ṣeun, ẹ pẹ́ fún mi. Ga ẹ tiẹ̀ wá ráyè tèmi mọ́.
Ọlá máa ṣe report kan wà tí mo ní láti prepare. Report ilé iṣẹ́ Ìbàdàn. And tí mi ò bá get it ready, ah, nǹkan máa bàjẹ́ gan. So, ò ní bínú ìjọ.
Ok, mo tiẹ̀ fẹ́ wá rí yín fọ́nrọ̀ kan ni. Ó dẹ̀ wà very very important.
Ah, ṣé ò ní? But, ọ̀rẹ́, ọ̀rọ̀ wo ló fẹ́ rí mi fún jù lọ? Ebi wọ̀ ni.
Kì í ṣe ọ̀rọ̀ owó this time round. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti bí 2 weeks ago, ó ti ń rẹ̀ mí. Ara mi máa ń gbóná, mo máa ń ṣe bí ní kí n máa ń ṣe bí kí n bì. Lọ́rọ̀ mo ṣá sick ṣá.
Kò sí problem. Hospital.
Actually, mo ti lọ sí hospital.
Kí ló wà sọ?
Mo ti lóyún 2 months.
Congratulations! That's a good one. So, ìgbà wo ni wedding?
Wedding.
Wedding there, of course.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé máa lóyún fún ẹlòmíì, máa sọ̀rọ̀ oyún olóyún fún yín ni? Ẹ̀yin mo ní mo lóyún fún, of course. Yes.
How can you?
Ah ah.
Ṣé o jọ gẹ́gẹ́ bí ọmọdé ẹ tá a máa pọ̀n lẹ́yìn lọ sórí?
Ẹ̀dẹ̀ má bínú. Mistake ni. Ẹ̀yin náà mọ̀, for the past 10 years tá a ti jọ ń go out, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀ rí.
So mistake.
Which is the main reason tí mo ṣe dúró pẹ̀lú ẹ̀. Because I see you as a big girl that can take care of herself.
Ẹ̀hẹ́n, kí wá nìyẹn mean? Kí ni ìtumọ̀?
Kò sí problem. Máa wá solutions. Okay?
Okay.
Harriet. Fuck. Tá a bá ti pẹ́ lórí ẹni jù, èṣìkéṣe ló máa máa fọwọ́ kàn yín. Well, mi ní choice. Máa sanwó ọmọ gànà.
Ẹ iwájú ìta la wà. Ẹ ariwo bẹ̀rẹ̀ ti pọ̀, má bọ̀. Mo ṣe sọ fún mi. Mo ń rò wípé òní tí jẹ́ nǹkan kan.
Nítorí títí ni olùdùnmọ́ mẹ́nu kí n máa cheat on my wife, mi lè cheat ẹ̀ mọ́, ọmọ tó ń ṣe mí nìyẹn.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò jẹ́ kó má fi lo lè lè ṣe arrange irú yẹn. Ọlọ́run bá dẹ̀ sọ pé máa ṣe nǹkan kan, kò sí problem.
Sí wàhálà, no problem.
Ẹ̀gọ́ ẹ̀gọ́ kò lè gọ́ yẹn.
Ẹ̀jẹ̀ wá sí.
Ẹ mo ti ẹ pé kó máa bọ̀, ariwo ẹ ti pọ̀ jù.
Brother, brother, brother.
Ẹni ṣé àwọn òkè ṣe lóògùn tó sí. Àbájọ ìgbà tí mo ti ń gbọ́ bùrọ̀dá, bùrọ̀dá o, bùrọ̀dá, mo ti rò pé ìgbà tí ti fura tèmi ni kò tiẹ̀ jìnnà ojú ká fẹsẹ̀ pé ká mọ̀ tó ṣé kí ló kọ́ Rabiat, Rabiat, no problem, kò sí ọ̀rọ̀.
Èkó làwọn ti wá, ilé mi náà ṣe wá látẹ̀kọ́.
Ah, Fẹ́dìrà.
Yes, mo fẹ́ Fẹ́dìrà for Mr. Fẹ́mi lórúkọ.
Èkó rẹ̀ kò tọ́jú wọn dáadáa. Àwọn náà dẹ̀ tọ́jú ẹ̀. Ẹ́ ó ti yí ẹ.
Kò sí wàhálà o. No, don't worry, I can't disappoint you. Ó ti yẹ, ó ti yẹ. Agbègbè náà bẹ̀ máa
Bùrọ̀dá Èkó.
Rábì happy happy inú mi kàn wọ́n àti happiness mo ṣe ń bọ̀ ní choice mi bọ̀. Wọ́n lè ti progress ṣàkóso fún mi. Báwo ni wàá gbádùn mi? Wàá gbádùn mi kan jẹ́ kó máa wò ó. Ó máa dàrọ́ ọ̀la kàtó tó kúrò níbẹ̀.
Bùrọ̀dá Èkó.
Ó kárí mi sí ìjọ.
Hospital. In fact, mo gbọ́dọ̀ commend ẹ fún effort ẹ. Because ní gbogbo àwọn nurse tó wà ní hospital yìí, má jẹ́ kí n parọ́ tó ẹ̀ feeling kan pé tó bá ti wà round, àti tó bá wà duty, mo máa ń like ìwé tó máa fi ń ṣe pẹ̀lú débi pé èmi gan ara mi máa ń yá yàtọ̀. No, it's a fact.
Thank you, sir.
Nǹkan tí mo dẹ̀ ń sọ kì í ṣe pé bóyá èmi nìkan, mo ti gbọ́ táwọn other patient náà sọ̀rọ̀ nípa ẹgbẹ́ nurse Títí, nurse Títí. And I want you to keep it up.
Thank you, sir.
Because kò sí nǹkan téèyàn tí ò lè rí o.
Ẹ ṣé gan, sir.
Thanks very much.
Yeah, how far, Bọ́lá? Sure, okay.
Oh, I'm very, very okay.
Okay, mo ní kí n find out. So how far? Hospital wo ló lọ?
Hospital wo nìyẹn? Èmi ò lọ sí hospital.
Kí ló mean by that?
Owó tó fún mi yẹn fi ṣe fine girl.
You must be joking. Mo jẹ́rìí. Ah, mo jẹ́rìí kápẹ́ńtẹ̀ kò lè fi yín yọ̀. Ìgbà tó ń ṣe carrot, ó máa fi ṣe fàájì bí báwo. You want to go to the hospital for the abortion. Kí ló ṣẹlẹ̀?
Ṣé orí ẹ̀yin ọkùnrin, ẹ máa ń rò pé orí yín pé, but orí yín ò pé. Mo sọ fún ẹ pé mi ò ṣẹ́ oyún. Ah ah, ìwọ náà wò now. Look at my age, I am 41 years old. O ti ń fáyé èèyàn for the past 10 years. O dẹ̀ expect pé kò ní lóyún. Ọ̀nà wo lèèyàn máa ń gbà lóyún tí n bá ṣe irú iṣẹ́ tèmi àti ẹjọ́ ń ṣe náà? Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin mi mọ nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin. Why tẹ máa ṣe wà so selfish why? Tó bá jẹ́ pé èmi ni àbúrò ẹ̀ tí mo jẹ́ 40.
My friend, shut up!
Shut up for what?
What are you telling me? Jẹ́ kí n sọ kí ni kò fún ẹ. Gbogbo nǹkan tó ń wọ̀ sí i tó mú ẹ rò pé o like mi kò ń ṣe making me. For your information, ọmọ àtàpátá dìde ni mí. Gbogbo nǹkan tó ń rí tó ń jọ ẹ́ lójú sí was God and my wife. And for your information, all my going to school, the opportunity tí mo ní láti lọ sí university, débi tí mo máa jẹ́ graduate, ìyàwó mi. Ilé-iṣẹ́ tó ń pariwo tèmi àti ẹ ti mọ́ra, tó ti rí mi, èmi gangan kọ́ ni mo get iṣẹ́ bíbá. Òun ni bàbá ẹ̀ get iṣẹ́ fún. Òun ló convince bàbá ẹ̀ pé kó fún mi ní opportunity láti ṣiṣẹ́ ní iṣẹ́ yẹn. Now tell me, if you are in my shoes, how do you repay such a person with this kind of act? Sọ fún mi.
Jẹ́ ẹ fọdún jì abidi olóò fún mi gbé àgbéyẹmú òde ìdí àgbà o. So o mọ gbogbo àwọn àkọsórí yẹn kó tó máa go out pẹ̀lú ìyàwó ẹ̀ tó wà so important to you. O mọ̀ pé ó wà important sí ẹ kó tó wá bá mi. Alẹ́ yẹn ọkùnrin stupid. You are so stupid. Tó bá kó 100% ọkùnrin jọ, 99% of you, you are so stupid.
Now, mo ṣe wà convince pé orí ẹ̀.
Orí tí ẹ̀gbọ́n ò pé Kọ́lá.
I actually thought that you are a human man.
And I said you are also mad. Let me tell you, there's nothing you can do about this. You are going to get this pregnancy. You are the father of my baby.
You are a very stupid person. You know what? Má bother láti ṣe oyún yẹn. Okay? Nǹkan tó bá wọ̀ ẹ́ kó ṣe. But between you and I, when you're done, lock my door.
You are stupid. You're just joking. Stupid fool. Ah, ọmọ mi, ọmọ gbádùn tiẹ̀. That's your father, kò ní choice. Máa bí ẹni. Ẹ jẹ́ máa wo dìdìrín ẹ o. Obìnrin méjì péré ló bí o. Èmi tí mo ti ẹ̀ fi ẹnìkan ṣe ẹ̀kọ́ obìnrin méjì mi, bí mo ti ẹ̀ mọ̀ tí máa bí. But má worry, ajá ekú ni. Okay.
Aṣọ́tọ̀ lòwe o. Wà yẹ kéèyàn máa pẹ́ lórí yín o. Ah, mo ti pẹ́ lórí ní Bọ́lá ìṣìkejì ti fọwọ́ kàn mí. Káì!
Ẹ ti fẹ́ jáde. Yes. Irọ́, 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 ọ̀gá, ẹ jẹ́ ká ríra sí.
No, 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 àríra lọ́la. Jẹ́ ká ríra lọ́la.
Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ríra sí. Ẹ jọ̀ọ́, ó wà very important.
Ṣé kò sí?
Kí ló dé tí mi ò ṣe ní láìpẹ́ nǹkan tó dáa fún àwọn ọmọ mi? Lóò òtútù lóyìnbó yẹn náà, especially Canada, ló máa ń pọ̀ jù fún mi. But for the sake of the children.
Ṣé ọ̀gá ń ṣe ń ṣe? Orí ẹ̀ ló dáa.
Ṣé ọ̀gá yìí ò tiẹ̀ wo ọjọ́ orí ẹ̀? Ó wo àtìgbà tẹ́ ti jọ ń bọ̀.
Àti mi ni mo ní o, àti mi kọ́ ni mo ní o. Mi ò tiẹ̀ fẹ́ kankan. I don't want any illegitimate child from any illegitimate wife.
Shadow of the past, shadow of the past, shadow of the past. Oh, shadow of the past, shadow of the past, shadow of the past. A shadow of the past is waiting for us. Shadow of the past, shadow of the past.